Kí ni primary school ní Yorùbá?
Ilé ilé ìwé àkọ́kọ́bẹ̀rẹ̀.
Ẹ bá mi gbẹnu sí ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó wà níwájú yín.
Ilé ìwé àkọ́kọ́bẹ̀rẹ̀.
Ẹ̀hẹ́n. Ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Ṣé àwọn kọ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ wà? Ẹlẹ́ẹ̀kejì.
Bóyá ká pè ní ilé ìwé ìtẹ̀síwájú.
Èwo nínú méjì? Ṣé wọn pé junior secondary school wà, senior secondary school wà, ṣùgbọ́n ẹ jẹ́ á pa gbogbo ẹ̀ papọ̀ pé secondary school. Kí lẹ pé secondary school?
Ẹ láìkì ìbéèrè o. Bí àṣà
Èwo kí ni ẹ ṣe gbogbo ilé ẹ sì jẹ ó yá ìtẹ̀síwájú.
Orílẹ̀-èdè wa àkọ́kọ́. Àti
Ẹ mú ẹ ń wé sí kíní yìí o, ẹ fi ń ṣòfò, ẹ mú kíní jàre. Ẹ̀hẹ́n. Ó yá, èwo lẹ pè ní tẹ̀síwájú?
Olúwa o, ṣàánú fún mi.
Kí ni secondary school ní Yorùbá?
Ilé ìwé ṣé àkọ́dàgbà ni
It's only God that can answer that.
àbí?
Kí lẹ fẹ́ sọ ní English? Ẹ̀yẹn sọ fún mi.
Mi ò lè sọ báyìí.
Màá dáríjì yín.
Ìwọ Ọlọ́run.
Màá dáríjì yín sẹ́ ẹ gbà mí gbọ́ ni.
Ìwọ Ọlọ́run. Obìnrin àtètè.
Ah, ẹ gbà mí gbọ́, màá dáríjì yín.
Mo gbà yín gbọ́.
Ẹ̀hẹ́n.
Mo gbà yín gbọ́.
Èmi máa dáríjì yín. Ó yẹ sọ fún mi.
Bó ti yí o.
Ẹ sọ fún mi ní èdè Gẹ̀ẹ́sì.